A rí i pé òní ni ọjọ́ kẹta nínú oṣù Dhul-Hijjah, ó jẹ́ ọjọ́ kẹta nínú ọjọ́ mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah yìí, tí ó jẹ́ àwọn ọjọ́ ọlọ́lá ńlá lọ́dọ̀ Olúwa Ẹlẹ́dàá wa. Eléyìí tó wá nínú ẹgbàá wọ́ọ̀rọ̀ látọ̀dọ̀ Abdullahi bin Abbas radiyallahu anhuma, pànàbí sallallahu alayhi wa sallam ó ní mal amalu fi ayyamin afdalu min hadhihi al-ashr. Àwọn ẹsẹ̀ tá a ṣe kò jẹ́ pé yóò lọ́lá ju èyí tá a bá rí ṣe nínú àwọn ọjọ́ mẹ́wàá àkọ́kọ́ oṣù Dhul-Hijjah yìí lọ. Kò sí iṣẹ́ náà tá a lè ṣe nígbà míì tí ó lọ́lá tó èyí tá a bá rí ṣe nínú ọjọ́ mẹ́wàá àkọ́kọ́ Dhul-Hijjah yìí lọ. Qalu walal jihad, àwọn sàhábà ni tó bá jẹ́ pé èèyàn jagun kọ́ sójú ọ̀nà Allah. Qala walal jihad, anabi sallallahu alayhi wa sallam ó ní kọ́dọ̀ ogun tó bá ṣe jihad sójú ọ̀nà Allah ò ní gba ládá téèyàn gbà téèyàn bá rí dáadáa ṣe nínú àwọn ọjọ́ mẹ́wàá yìí. Abẹ́ Allah pé ìdánilẹ́kọ̀ọ́ wa tá à ń ṣe yìí, ìdánilẹ́kọ̀ọ́ wa tá a wá gbọ́ yìí, ìdánilẹ́kọ̀ọ́ wa tá a ṣe náwó tó fi ṣe é ṣe yìí, Olúwa kó ṣe nínú àwọn sí olóore eléyìí tá a ṣe nínú ọjọ́ mẹ́wàá àkọ́kọ́ tí oṣù Dhul-Hijjah yìí. Ànábì lẹ́ni tó lé ní ládàá rú ètẹ́nì tẹ́ ẹ bá rí dáadáa ṣe nínú ọjọ́ mẹ́wàá yìí, illa rajulun kharaja yukhatiru bi nafsihi wa malihi falam yarji' bi shay' rawahu al-Bukhari. Àfẹnutọ́ jáde tó lọ fẹ̀mí àti dúkìá rẹ̀ wéwu tí ó wá rí nǹkan kan mú padà wálé, ẹ̀mí ó padà, dúkìá ó padà, òun ló lè gbarú ládàtẹ́ gbà tẹ́ bá rí sí olóore ṣe nínú àwọn ọjọ́ mẹ́wàá àkọ́kọ́ yìí. Nínú ẹgbàá ọ̀rọ̀ ti Abdullahi ibn Umar radiyallahu anhuma, wala nabi sallallahu alayhi wa sallam sọ pé ma min ayyamin a'zamu 'inda Allahi subhanahu wala ahabbu ilayhi al-'amalu fihin min hadhihi al-ayyam al-'ashr. Kò sí àwọn ọjọ́ kan láyé tó tóbi lọ́dọ̀ Allah ọba ògo, kò sì sí ọjọ́ kan tó lù wá nífẹ̀ẹ́ sí iṣẹ́ rí tá a bá ṣe nínú rẹ̀ tayọ àwọn ọjọ́ mẹ́wàá yìí lọ. Fa akthiru fihinna min at-tahlili wat-takbiri wat-tahmid. Ajẹ́kẹ́ ẹ̀ máa ṣe la ilaha illallah, Allahu akbar, Alhamdulillah lọ́pọ̀lọpọ̀ nínú ẹ̀. Al-imam at-Tabarani àwọn náà gbé jáde nínú al-Mu'jam al-Kabir. Tẹ́lẹ̀ ìbá rí báyìí, àsìkò yìí à ń fẹ́ ká máa ṣe Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Báàsì máa wí nu wọ́n ń pè ní takbirat mutlaqa ní gbogbo gbà ní gbogbo ààyè, àfi tá a bá wà láyè tá a ti gbọdọ̀ ṣèrántí Allah, àfi tá a bá wà nípò tá a ti gbọdọ̀ ṣèrántí orúkọ Allah, ìgbà náà là ní wí. Àníyé ṣe bẹ́ẹ̀ títí tó fi di àárọ̀ ọjọ́ Àrafà. Àárọ̀ ọjọ́ Àrafà òun náà lòwúrọ̀ ọjọ́ Sátidé tí ń bọ̀. Ìjọ Àrafà tọdún yìí ọjọ́ Sabt eléyìí tí ń bọ̀ ní ọ̀jẹ̀. Tàbá tí wàá parí àsùbá, àtúnṣe abẹ́rẹ́ takbiratun muqayyada, àwọn Allahu akbar tó ní í ṣe pẹ̀lú ẹ̀yìn sọ̀láàtì ọ̀ràn yẹn kọ̀ọ̀kan. Eléyìí tá à ń ṣe tẹ́lẹ̀ àní filẹ̀ o, àmọ́ eléyìí tún kún ni. Tàbá ti parí sọ̀lá, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. A gbọ́dọ̀ wí papọ̀, ẹnìkan sì gbọ́dọ̀ máa wí ká máa dá lóhùn, oníkálukú ó máa sọ tiẹ̀. A ṣe bẹ́ẹ̀ ní gbogbo ọjọ́ Àràfá yìí lẹ́yìn gbogbo sọ̀láàtì kọ̀ọ̀kan. A tún ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ ọdún, ìjọ́ kejì ọdún, ìjọ́ kẹta ọdún, yọ parí níjọ́ kẹrin ọdún tá a bá ti wí tẹ̀yìn sọ̀láàtì làásù. Wáyé o, gbogbo ṣe olóore nínú àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí ká mójútó. Yàtọ̀ sí sọ̀láàtì ọ̀ranyàn wa, ká mójútó àwọn náfìlà sọ̀lẹ́. Bákan náà, ẹni tó bá lè ṣe sùyàm nínú àwọn ọjọ́ mẹ́sẹ̀ẹ̀sán yìí, yàtọ̀ síjọ́ kẹwàá tọ́jọ́jọ́ ọdún, kó ṣe sùyàm nínú sí olóore ni. Torí pé wọ́n ń sọ̀rọ̀ pé kò sí ọjọ́ kan tá a ṣiṣẹ́ olóore tó lù wá nífẹ̀ẹ́ sí tí sì máa fún yàn ńlá dá tó pọ̀ lórí rẹ̀ bí ètò yẹn bá ṣe nínú àwọn ọjọ́ yìí. Wọn ò lá wípé ṣe olóore báyìí yàtọ̀ sí ṣe olóore báyìí. A sì mọ̀ para ṣe olóore náà ní ọ̀ṣùyàm kàṣe bọ́ọ̀bù á lè ṣe kankan, má jẹ́ kí tọjọ́ Àrafà kó bọ́ mọ́ lọ́wọ́. Torí pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam wọn làwọn ń bẹ Allah kó tàtàrà síyàmù Àrafà kó pèsè ọdún méjì rẹ̀ fún yà. Kò sì síjọ́ tí Àrafà tí ò lè jẹ́. Ó lè jẹ́ ọjọ́ Jumu'ah, ó lè jẹ́ as-Sabt, ó lè jẹ́ al-Ahad, ó lè jẹ́ al-Ithnain, ó lè jẹ́ al-Thulatha, ó lè jẹ́ al-Arbi'a, ó sì lè jẹ́ al-Khamis. Kò sí ètí ó lè jẹ́. Torí rẹ̀ ọjọ́ Àrafà ni wọ́n fẹ́ ṣe síyàmù rẹ̀, wàá ṣe síyàmù rẹ̀ kó lọ ẹlẹ́dàá kó gbà lẹ́sìn lọ́dọ̀ rẹ̀. Hadith kan wá wípé wọ́n sọ pé Ànábì sọ wípé ẹ má dá síyàmù ọjọ́ as-Sabt ṣe àyàfi kó jẹ́ ọjọ́ kan nínú síyàmù tọ́jú ọ̀ràn yẹn bíi Ramadan. Hadith yẹn ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Apá kan nínú àwọn olùmọ̀ wọn lọ fẹsẹ̀ rinlẹ̀, àwọn kéré jọjọ ló ń kà. Àwọn kan nínú wa wọn ní kò fẹsẹ̀ rinlẹ̀ rárá, àwọn pọ̀ arí nínú wa gẹ́gẹ́ bí Imaamu Malik tí wọ́n ní tó bá tiẹ̀ fẹsẹ̀ rinlẹ̀ hadithun mansukh, hadith tí wọ́n ti parẹ́ ni. Kí ló dé? Síbá nàbí náà ló sọ pé ẹ má dá sùyàmù ọjọ́ jùmọ̀ àṣẹ àyàfẹ́ ni tí wọ́n bá ṣe sùyàmù ọjọ́ kan ṣáájú rẹ̀ àbọ̀jọ́ kan lẹ́yìn rẹ̀. Ọjọ́ wo ló máa ń ṣíwájú jùmọ̀? Alkhamis. Ọjọ́ wo ló máa wá lẹ́yìn jùmọ̀? Asabt. Ṣebí sábtù náà nù. Torí di eléyìí, ìgbà tí Sheikh Al-Albani rahimahullah kótó di pọ́n sáláìsì tí wọ́n lọ sí Al-Madina kan, wọ́n á pàdé pẹ̀lú Sheikh Abdul Muhsin Al-Abbad ní Al-Madina. So Sheikh Abdul Muhsin Al-Abbad wọ́n wá bá wọn fi kún lukùn fọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àdìsí. Sheikh Al-Albani ló fẹsẹ̀ rinlẹ̀, àwọn wá mú ọ̀rọ̀ gbogbo olùmọ̀ wá Sheikh Al-Abbad bí kí wọ́n sọ pé kò fẹsẹ̀ rinlẹ̀. Tòbó ló sì wá lè jẹ́ pé ntí gbogbo wọn ti sọ pé kò fẹsẹ̀ rinlẹ̀ wá fẹsẹ̀ rinlẹ̀ báyìí. Wọ́n sá fà á, eléyìí ọgbà fẹlẹ́yìí, eléyìí náà sọ tiẹ̀ lẹ̀ fẹlẹ́yìí. Tètè àwọn amúni pé kò fẹsẹ̀ rinlẹ̀. Torí rẹ̀ ṣe sùyàmù ọjọ́ asabti rẹ̀ kọjá pé ọjọ́ kí ló ń ṣe sùyàmù? Ọjọ́ Àrafà. Ṣé sábtì lọ dá yàtọ̀ láti ṣe sùyàmù rẹ̀? Kálá, sùyàmù ọjọ́ wo ló ń ṣe? Yawmu Àrafà. Bẹ́ẹ̀ ni tí Aṣúra Tásúà tó bá bọ́ sọ́jọ́ yòówù láyé, ó ṣe sùyàmù rẹ̀ àbó ní ṣe wá ṣe. Anabi sallallahu alayhi wa sallam ó wà nù Sahih Muslim ipe nígbà tó sùn ibà ti wọlé, ẹni tó bá gbèrò pòǹfẹ́ pẹ̀ràn léyà kò gbọ́dọ̀ mú nǹkan kan nínú irun rẹ̀ má, èkíkánná rẹ̀ tàbí awọ rẹ̀ títí tí ó fi pẹ̀ràn rẹ̀ lọ́jọ́ léyà. Eléyìí Ọ̀yọ́ ọkùnrin àti obìnrin sílẹ̀ o. Kò sì túmọ̀ sí pé mo ti rẹran ná, kò sì túmọ̀ sí pé mo ti rówó ẹran. Àtẹni tó ti rẹran, àtẹni tí ò ti rẹran tó lówó ẹ̀, àtẹni tí ò ti rẹran tó lówó ẹ̀, àtẹni tí ò ti rẹran tí ò ti lówó ẹ̀, àmọ́ láfojúsùn pé òun ọ̀pẹ̀ran. Gbogbo wọn ni wọn gbọ́dọ̀ gé nǹkan kan nínú irun ara wọn, èékánná wọn tàbí awọ wọn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ẹ̀yin mọ̀ pé ń bẹ́ nu irun tí ọ̀tọ̀ ká gé, bí irun gbọ̀n wa ọ̀tọ̀ ká gé lẹ́yìn. Irun tó kù tá à ń sọ̀rọ̀, irun orí wa, irun mú wa, irun abíyá wa, irun abẹ́ wa. Tó bá fẹ́ gé lẹ́yìn, gé kótó di kóso Dhul-Hijja wọlé. Tí Dhul-Hijja bá ti wọlé, kò sáyè rẹ̀ mọ́ o. Wáyé o, àwọn míì wọ́n wá sọ pé àwọn ò tún ní lọ lọ́fíńdà mọ́, àwọn ò ní báyàwó àwọn lò mọ́, táwọn ò fi pẹran léyà. Hajj ló ń ṣe ni, ìwọ ò ṣe Hajj, ọwọ́n tí wọ́n ní kí wọ́n má ṣe nù. Má gé kánà rẹ̀, má gé irun rẹ̀, má gàwọ̀ rẹ̀ títí tó fi pẹran léyà. Títí ẹ bá pẹ́, ìwọ ló mú pẹ́. Bí kò pẹran léyà rẹ̀ níjọ́ kejì ọdún, ó dijọ́ kejì ọdún kó tó lè gé kaná ńgbọ̀ bá pẹran tán. Bí kò pẹran níjọ́ kẹta ọdún, bí kò pa níjọ́ kẹrin ọdún, ìwọ lọ sọ àti gé kánà rẹ̀, lọ sọ àti gé kánà rẹ̀ di ntí ọ̀pẹ. Tẹ́lẹ̀ ìbáyé wa, akramakumullah, ẹran léyà ẹ yẹ kémi pẹ̀lú rẹ̀ ká gbìyànjú láti rí pa apẹ̀ràn léyà, ká gbìyànjú láti rí pé apẹ̀ràn léyà, pàápàá jùlọ ẹni tó lu ẹlẹ́dàá wa tó bá fún lágbára Láti lè pẹran iléyà yìí. A ti sọ wípé a lè pa àgbò, a lè pa màálù, bákan náà a lè pa ràkúnmí láti fi pa ẹran iléyà wa, torí pé àwọn eléyìí òun náà làwọn nǹkan tó lọ ẹlẹ́dàá wa tó ṣe lẹ́tọ̀ọ́ fún wa pípa lè fi pa léyà. Àmọ́ ká kíyèsí wípé àgbo léyà èèyàn kan ní ó rà, àmọ́ tó bá pé màálù ni èèyàn méje wọ́n lè rà kún apá, ràkúnmí náà èèyàn méje wọ́n lè rà kún apá. Àmọ́ àgbò, àgùtàn, orúkọ tàbí ewúrẹ́ èèyàn kan ló gbọ́dọ̀ rà. Ewúrẹ́, orúkọ tá a fẹ́ pa láti fi pa léyà kò gbọ́dọ̀ dín sọ́dún kan. Ètò bá lọ́dún kan òun náà la lè pa. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam wọ́n ní ضحى bikabishayni amlahayni aqranayni dhabahahuma biyadihi wa samma wa kabbar. Wọ́n lé Ànábì sallallahu alayhi wa sallam àgbò méjì tó ní ìhó méjì tí méjèèjì ní ìhó lórí, tó sì jẹ́ aláwọ̀ funfun tí dúdú dúdú là láàrin lànàbì pa fún léyà. Ọwọ́ rẹ̀ ló fi pa méjèèjì. Ó dárúkọ Allah, ó sì ṣe Allahu Akbar. Bẹ́ẹ̀ náà la fẹ́ kẹ́ran tí wọn náà pa fún léyà, bẹ́ẹ̀ náà la fẹ́ kó rí, kó jẹ́ abìhó lórí, kó má jẹ́ tí ò ní ìhó, kó sì jẹ́ ẹran tó ṣe pọ́ lálàáfíà. Nínú àdìsí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ẹ gbọ́dọ̀ pa ẹran mẹ́rin fún léyà torí tẹ́ ẹ bá pa kò ní mú. Alákọ̀ọ́kọ́, al-awra'u al-bayyinu 'awaruha, ẹran tó jẹ́ olójú kan tó hàn pé olójú kan ni. Wal-maridatu, ẹran tí ń ṣàárẹ̀, al-bayyinu maraduha, èyí tó hàn pé àárẹ̀ ń ṣe. Wal-arja'u, ẹran tó jẹ́ arọ, al-bayyinu dal'uha, tó hàn pé ó ti jẹ́ arọ. Wal-ajfa'u, ẹran tó gbẹ tó ti hàn gógó, allati la tunqi, èyí tó ṣe pé kò sí mùdùnmùdùn nínú eegun rẹ̀, ẹ gbọ́dọ̀ pa fún léyà. Alimami Tirmidhi àwọn ni wọ́n gbẹ́gbà wáyé jáde, ó sì gún régé. Àkókò tá a pẹran léyà wa òun náà ni pé lẹ́yìn tá a bá parí sọ̀látul Eid, kọ̀tọ́kọ̀tọ̀ náà ká pẹran léyà wa ṣáájú ká tó ṣe sọ̀látul Eid. Ẹnikẹ́ni tó bá parí sọ̀látul Eid tó wá lọ pa ẹran rẹ̀ lẹ́yìn ìgbà tán parí sọ̀láàtì tán parí kútúbà, eléyìí nǹkan tó ṣe dáa. Tó bá wá pẹran lẹ́yìn ìgbà tán parí sọ̀lá kó tó di pọ́n ṣe kútúbà, kò sí wàhálà ń bẹ̀. À ń fẹ́ nínú súnà wípé kẹ́ni tí wọ́n palẹ̀ ya kó fọ ara rẹ̀ pa, kó sọ pé bisimilahi wàlláhu akbar, allahumma hadha anni, ìwà Allah ẹran léya tèmi ni ó ọ̀dà kọ̀ rẹ̀. Tó bá sì jẹ́ pé ẹnìkan ló ní kó ọbọ̀ ń pa, allahumma hadha an fulan, ìwà Allah ẹran léya alágbájá ni o. Tó bá jẹ́ pé ìwọ nìkan ló fẹ́ pa, kó àwọn àyàwó àtọmọ rẹ̀ kó wọn pẹ̀lú rẹ̀ kẹjọ gbalada rẹ̀. Allahumma hadha anni wa an ahli bayti, wa Allah ẹran léya mi ni o àti ti gbogbo àwọn ará ilé mi. Bó sì wọ́ kó sọ pé zawjati wa awladi, ìyàwó mi àtàwọn ọmọ mi. Ìyàwó púpọ̀ ló ní zawjatayya, ìyàwó méjì. Azwaji as-salat, àwọn ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta. Azwaji al-arba'a, àwọn ìyàwó mẹ́rẹ̀ẹ̀rin. Wa awladi, àtàwọn ọmọ mi. Wa abawayya, àti bàbá àtìyá mi. Kápẹ́ bàbá àtìyá wọn ò ní tí wọ́n fi pẹran wọn sí wà láyé, àwọn náà ní ládàá ń bẹ̀ nù. Wọ́n ti kú, ó tún lè kí wọ́n bọ̀ káwọn náà tún gba ládàá nù ẹ̀. Yẹtù pé àwọn adẹ́ran lé apá fún bàbá àtìyá rẹ̀ tí wọ́n ti kú o. Eléyìí jẹ́ báwọn. Tọ́ ẹni tó bá pẹran tó pẹran ká tó ṣe Eid, ẹran lásán lọ pa o, ẹ múra kó lè ẹtún yọwọ́ ẹ rà mí, nítorí pé tẹ pa ẹran lásán níbẹ̀ lànà sallallahu alaihi wasallam ló sọ fún sàbẹ̀. Sàbẹ̀ wọn sọ pé mo ní àgùntàn kan, àmọ́ ní ewúrẹ́ kan, gbàtọ́ yẹ pé àgbò ló ti pa kó tó di pa ṣe Eid, ewúrẹ́ kan mo ní, ṣé mo lè pa ọ náà? Ànábì ni ó ní mo ní àgùntàn kan, Mo ní àgùntàn kan, àgùntàn yẹn ti pósù 6, Ànábì ló lè pa. Àgùntàn yẹn ti pósù 6. Ewúrẹ́ gbọ́dọ̀ pọ́dún kan, orúkọ gbọ́dọ̀ pọ́dún kan. Aha, o ti wá ara gbolé ara, masha Allah la quwwata illa billah. Àgbò yẹn kọ́ ga gbàngbàrà bí àgbò àwọn kan, kò ní ihò gbangba gbangba lórí. Nígbà tí abẹ́rẹ́ bá ti tóbi mọ́ náà ní ihò rẹ̀ rí. Ojú wa ń tì ọ́ ládùúgbò. Ṣé àwọn lọ́ọ́ fẹ́ pa fún ni? Àbọ̀ fẹ́ pa fún Allah? Kí lójú ń tì ọ́ sí? Láyé John lẹ́kọ̀ọ́, wọ́n máa pẹ̀ràn, wọ́n máa fi táàkà ni. Adúpẹ́ fún Allah pé wọn ò ṣe má bẹ́ẹ̀. Àbí wọ́n ṣe bẹ́ẹ̀? Lásán kọ́ ni wọ́n ń gbé àgbo lọ kàn. Tẹ́ ẹ bá tiẹ̀ ronú àánú àwọn ẹran yìí, ẹ ronú owó. Àgbo awó ṣubú akú táǹjẹ gbèsè. Wọ́n ní kìí ṣe bàbá ló gbé àgbò jáde, ọmọ ló ṣe bẹ́ẹ̀, ọmọ jẹ gbèsè ni ẹ̀. Ó sì dùn yàn ọ̀pọ̀lọpọ̀ ọmọ òkú pamọ́ báyìí manis ajẹ́rún. Torí di eléyìí báyìí, àwọn ẹran wa a gbọ́dọ̀ pa kó tó di pa ṣe sọ̀látul Eid. Sáàdù ó de bàbá imam ẹ nídìí láti dúró de. Kò sófin kan tó sọ pé àfi tí lè máa ń bá tó pa ẹran, kò sí. Imam Malik ló sọ pé ẹ dúró de lè máàmù. Àwa wò Malik ọ̀rá di ti kan tó bá kí wọn. Sọláàtì ni wọ́n sọ, ìmáàmù làwọn ń wí. Àbùkátà lè máàmù. Torí pé tí lè máàmù ọ̀bá rówó rẹ̀ ránkọ́, ṣé Allah sọ pé ká dáwó fún? Ìmáàmù rẹ̀ ran wọn mẹ́ran wá sí Eid. Báwọn fẹ́ du hàn wá. Ẹran bá rí i pé kò sí ròmíì níbí, òun nìkan ló ń wà ń bí lọ́ba jákùn. Ẹ mọ̀ pé máa ṣẹlẹ̀ kó la fẹ́ máa wẹ́ran lọ. Wọ́n ní ẹ ṣe sùúrù dọ̀la àárí lọ́la náà, ẹ ṣe sùúrù dọ̀túnla àárí. Ọjọ́ léya olóńkà bí olóńkà. Torí rẹ̀ bàbá ti lówó ẹran, bàbá ti parí sọ láti lẹ́yìn lọ́pọ̀ ẹran rẹ̀ járe. Ọjọ́ ìbò ti ṣe jẹ́. Lẹ́yìn eléyìí lọ́jọ́ ọdún, àǹbùkátà ká mùsùlùmí ká mójútó àwọn ẹ̀kọ́ eléyìí tó ní í ṣe pẹ̀lú ọdún. A ṣe sùyàmù Àràfà lọ́jọ́ ọdún yìí, à ń fẹ́ ká jáde lọ sí Eid, ká sì tètè jáde, ká má pẹ́ gẹ́gẹ́ bọ́ pọ̀lọpọ̀ ṣe máa ń ṣe. Eid wa tó bá pẹ́ ká pé bí aago 7:30 àti ṣe sọ̀láàtì Eid. Ìbúra máa sọ Eid dago 10, aago 11 pé kíni màláíkà là ń retí ni. Torí ẹ̀ ká tètè ṣe sọ̀láàtì Eid wa, pàápàá jùlọ ẹni tó ṣe Eid, ẹni tó pa ẹran léyà, ẹran léyà tó pa ò ní jẹ ò ní mu ṣáájú kó tó pa ẹran léyà rẹ̀. Kí ẹsẹ̀ síyàmù náà ń pèlè yẹn, má jẹ má mu lásán ni. Bàbá mi ní ọ̀pọ̀ ẹran, ta ló ní kó má jẹ kó má mu? Ọkọ mi ní ọ̀pọ̀ ẹran, ta ló ní kó má jẹ kó má mu? Kò burú kọ́kọ́ pa kíyàwó pa, kò burú káwọn ọmọ náà pa. Kò sófin kanu ṣẹ̀ríà tó ní wọn gbọ́dọ̀ pa nítorí pé ọkọ ò ti pa níbo ń bẹ̀ ọwọ́ ní ìnákúnà ni ọ̀dàmà. Torí di eléyìí báyìí, wọn náà ń bínú ìyàwó rẹ̀, èmi ń pẹran, wọn náà ń pẹran, èmi màlúkutu pẹ́lẹ́ níbo ń bẹ̀. Ẹ̀yin náà pa tiyín jàre. Ọkọ kò ní ọ̀sẹ̀ kí ni kọ́ pa tiẹ̀ jàre. Ọmọ wa masha Allah la quwwata illa billah, ó náà ti lówó pa tiẹ̀ jàre. Kò sí nǹkan tó burú ń bẹ̀. Tẹ̀lé ìjẹba wọn. Wáyé o, nígbà tí abáwa ń lọ sí Eid, awẹ̀, à ń fẹ́ ká wẹ̀wẹ̀ ọdún, kò sí yàtọ̀ láàrin rẹ̀ àti wẹ̀ jánábà, àníyàn nìkan ni ọkàn yà wọn. Ẹni tó bá fẹ́ wẹ̀wẹ̀ ọlọ́sẹ̀, ó lè wẹ̀ tọlọ́sẹ̀ lẹ́yìn rẹ̀. Tó bá ti wá fọwọ́ kan abẹ́ rẹ̀ àbò só nígbà tó ń wẹ̀wẹ̀ ọlọ́sẹ̀, ó tún àlùwàlá ṣe. À ń fẹ́ kẹ́yìn ọkùnrin kẹ́ ló lọ́fíńdà tẹ́ ń bá lọ sí Eid, kẹ́ wọ́ tìsàlẹ̀ apàtì. Tó bá tiẹ̀ já sọ tuntun, ó tún dáa púpọ̀. Àwọn aṣọ bóde kọ̀la eléyìí tẹ́ ní lé yín ni kẹ́ wọ̀. Má wọ aṣọ bí ìgbà tẹ́ ń lọ kún kọ́ńkírẹ́tì o, má sì wọ aṣọ bí ìgbà tẹ́ fẹ́ lọ sọ ẹ́ńjìnì mandizel kalẹ̀ o. Wọ aṣọ rẹ tó dáa, àbí kò wọ aṣọ bí alápàtà lọ Eid pé kíni, wọ aṣọ tó dáa jọ. Tọ́ a sì máa pé bá ń ṣe lọ Eid yẹn, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Èyí tá à ń ti ń wí bọ̀ láti bẹ̀rẹ̀ oṣù Dhul-Hijjah, a máa wí lọ títí tá a fi dé Eid, a máa wí tá a bá tún dé Eid títí tá a fi bẹ̀rẹ̀ tó fi di pa fẹ́ bẹ̀rẹ̀ Salatul Eid. Báyìí o, ẹ̀yin obìnrin, ẹ̀yin ò ní fi lọ́fíńdà sára o. Ẹ fi jìlìbáàbù yín, ẹ fi bo ọ̀ṣọ́ yín mọ́lẹ̀. Ẹ fi jìlìbáàbù yín, ẹ fi bo ọ̀ṣọ́ yín mọ́lẹ̀. Gbogbo obìnrin, gbogbo obìnrin la fẹ́ kán jáde yàtọ̀ sí ti ń ṣe ìdá ìdá kọ́kọ́ ń kú. Gbogbo àwọn yòókù ọjáde tó fi dórí àwọn etí jáde rárá, àwọn ọmọge tí jáde, àwọn tí ń ṣe nǹkan oṣù, àwọn ẹni tẹ́jẹ̀ bí máa ń jáde lára wọn, gbogbo wọn jáde, àwọn oní nǹkan oṣù, àwọn tẹ́jẹ̀ jáde tí ń jáde, ẹ̀jẹ̀ bí máa ń jáde lára wọn, wọ́n ta kété síbi tá a ti fẹ́ ṣe sọ̀lẹ́, àmọ́ àwọn náà wà nítòsí lọ́nà tó sì pé àdúrà táwọn mùsùlùmí bá ń ṣe lọ́jọ́ yìí, àwọn náà nípìnú ẹ̀. Ìyàwó mi jáde, jọ jáde. Bàbá aláṣẹ jọ jáde. Káwọn náà lọ síbo, wọn lọ sí Eid. Akramakumullah, òfófó òbótó nkọlá máa ṣe ní Eid. Allahu akbar, Allahu akbar, Allahu akbar láàmà wí títí kótó di pa bẹ̀rẹ̀ sọláàtì Eid. Lẹ́yìn gbàtà bá parí sọláàtì Eid, tí ìmáàmù bá ń ṣe kútúbà kátẹ́tí gbọ́, àwa gangan gangan lẹni tí wọ́n bá sọ̀rọ̀. Wọ́n bá sì ń ṣàdúà lẹ́yìn rẹ̀ kásàmì. Tábà padà délé ká pẹran léya wa. Ìwọ tó pẹran léya, nǹkan kan nínú ẹran léya ń là ń fẹ́ kọ́ kọ́kọ́ jẹ. Má jẹ́ ntútù o. Ọ̀nà tá a lè fi ṣe tí ó fi jẹ́ kó ti yá fún jíjẹ, bóyá kẹ́ ẹ yán, bóyá kẹ́ ẹ sè, bóyá kẹ́ ẹ sún, èyí tó bá rọrùn. Ìwọ tó ní pẹran léyà, ìwọ nkarambà ní pé fún mi lẹ́ran kọ́kọ́ jẹ, tí wọ́n fi jàjẹ́ su. Ibi wọ́n ti jẹ oúnjẹ tiẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀yin ní ká ẹ pẹran yín o, ìsọkùnrin sóbìnrin, ẹ fi àyà níní kọ́rọ̀ yín. Bisimilahi Allahu akbar, Allahumma hadha anni wa an ahli bayti. Tẹ́ pa bá tẹ́ bá wà lè dá pa, ẹ lè bẹ̀yàn pa, àmọ́ o kọ́ má gbàgbé láti dárúkọ pé ẹran léyà tiyín ni kì í ṣe tàwọn. Tí wọ́n bá ń pa ẹran, ẹ gbọ́dọ̀ fún wa ní nǹkan kan nínú ẹran yìí gẹ́gẹ́ bí owó ọ̀yà. Tí wọ́n bá máa gbowó pa ẹran, ẹ sanwó rẹ̀ fún wa. Tó bá wù yín láti bùn wa nínú ẹran, ẹ bùn wa, àmọ́ ẹ má fi di iṣẹ́ tí wọ́n ṣe fún yín kọ̀tọ́ lábẹ́ òfin ṣẹ̀ríà tó fi dórí awọ rẹ̀, pátákó ẹsẹ̀ rẹ̀, ẹ gbọ́dọ̀ mú yàn ló kọ yí pé mo fi sanwó ọ̀yà. Wọ́n á sọ pé tí bàbá ìmáàmù àdúgbò yín tó bá kó ńlọ́ba yín du ẹran léyà, gbogbo ẹran kọ̀ọ̀kan ńlọ́lọ́run rẹ̀ níbo ń bẹ̀. Sẹ́mi kí wọ́n máa sáré kẹran tó ń du ọ̀pọ̀ ni. Ọba wọn du 30, ọrùn ẹran mélòó? 30. Ọ̀gá ti níjọ́ àgbẹ̀ ń tọ́ pàgbò lọ. Ẹ̀yin lè má mú ẹ má bínú o. Wọ́n ní wọ́n fẹ́ bà bísínẹ́sì wa jẹ́. Tani ká ẹ má fi ṣe bísínẹ́sì? Eléyìí ń bẹ́ nu mọ̀ràn ọ́ lọ́wọ́ ńgbà tó lè dá sí. Lẹ́yìn náà mo lè dẹ́ran pa àbúrọ̀dóde lè má mú. Bísíǹlá Allahu akbar lọ́ọ̀ má ṣe ni. Tó ní bọ́ sí sọ láti. Wáyé ẹran lé ya yín, ẹ̀jẹ̀ ń bẹ̀, ẹ̀bùn yẹn jẹ́ ń bẹ̀, ẹ fi ṣe sàrà ń bẹ̀. Ó di mélòó? Mẹ́ta. Kò túmọ̀ sí kẹ́ ẹ daṣọ gbọgba mẹ́ta o. Apá kan náà aṣáájú wa rere wọ́n ní ká daṣọ gbọgba mẹ́ta. Ṣùgbọ́n ìtọ́dọ́gba ni pé bówù ọ́ daṣọ gbọgba, bówù ọ́ má da sí. Ẹ lè jẹ díẹ̀ mbẹ kó fi gbogbo yòókù tọrọ kó fi ṣe sàrà. Ẹ lè fi díẹ̀ ṣe sàrà kó fi tọrọ kó jẹ tọ́pọ̀ ńbẹ láti má jàjẹ àjẹyàgbẹ́. Anabi sallallahu alayhi wa sallam nínú hadith, wọ́n sọ fáwọn sàhábà pé ẹran léyà kò gbọ́dọ̀ ṣẹ́kù lọ́dọ̀ ẹnìkan nu yín lẹ́yìn ijọ́ mẹ́ta. Ìgbà tọ́dún mi wá dé, sàhábà wá bí anabi pé ṣé bíi tèsí náà lọ́dún yìí? Anabi ní rárá o, ẹ jẹ́ ń bẹ̀, ẹ kó pamọ́ dìgbà tó bá wù yín.
Ńṣe ni mo sọ fún yín tẹ́lẹ̀ wípé kó má tayọ ọjọ́ mẹ́ta lọ́dọ̀ yín, nítorí pé ìyàn mú ọ̀dádá, mo wá fẹ́ kẹ́ tàtàrà rẹ̀ fi ẹran yín fún ẹlòmíì tí ò ní tí ó jẹ. Sẹ́yìn mọ̀ pé kò sí bí wọ́n ṣe lè kúndùn ẹran tó. Ìwọ kan, ìyàwó àtọmọ mẹ́ta, wọ́n di mélòó? Márùn. Ó sì ní iye ẹran tó máa lè jẹ lẹ́gbẹ̀ẹ́ àgbàlagbà. Ẹ wá dojú kọ àgbò kan. Ẹ bí wọ́n ti ẹ sọ fún yín pé ẹ̀bùn yẹn, wọ́n sì ní ọ̀gbọ́dọ̀ kọjá ọjọ́ mẹ́ta. Ẹ jàjẹ yàgbé abẹ́ ní jẹ. Ẹ tètè fẹ́ lómi. Anábì ti fi pòwe fún wọn pé ẹkùn ìfẹ́ lómi kò gbọ́dọ̀ ọjọ́ mẹ́ta lọ. Ọjọ́ bá wọn. Púpọ̀ nínú àwọn ọmọ ẹ̀yà wa táwọn ti fi lélẹ̀ láti gba ìdálẹ̀ lọ ìlú òyìnbó, Amẹ́ríkà, Australia, Canada, àwọn náà ń bẹ nínú àwọn tí wọ́n máa ń gbarú ìyànjú yìí, tó ṣe pé kò síbi tí wọ́n ti lè pẹran lọ. Ọdún léyà yóò kàn jọ bí ìgbà tọ́jọ́ lásán ni yóò máa bọ́rìn, kò ní sínú kí wọ́n rí ibi pẹran. Torí àwọn kan wọ́n ní animal rights activists ńlá wọn, àwọn ń jà fẹ́tọ̀ ẹranko ni, àwọn ò sì ní jẹran sá tọ́yẹ kí wọ́n jẹ wàrà, tẹ́ran ara ẹranko náà kan wàrà tiwa. Tọ́ àwọn ní ọ̀nà táwọn fẹ́ kẹ́ ẹ máa pa ẹ̀yin mùsùlùmí ò ní pa gbàbẹ̀, á sì lè pẹ́ran gbọ̀nà ká. Wọ́n gbóòlù kan wá, wọ́n wá làmẹ́ran lórí pọ́n, wọ́n lò ní ojú tètè kú tí ò ní jẹ̀rora. Kò sọ́nà tó fi lè tètè kú tí ò ní jẹ̀rora fọ̀nà Islam. Wọn wá jẹ́ káwọn èèyàn pẹran lọ́nà Islam. Ìgbà táwọn halal food tẹ́kọ̀ àwọn mùsùlùmí, àwọn Lárúbáwá, wọ́n dá àwọn kọ́mpìnì ẹlẹ̀, wọ́n fà á pẹ̀lú àwọn ìjọba ìlú òyìnbó wọn yún, wọ́n fi gbà fún wọn. Làwọn èèyàn fi máa rẹ́ran tó dáa jẹ. Àmọ́ tó máa ti pa kéégbè tán, òyìnbó gan lọ́fẹ́ jẹ, àbùrọ̀ máa jẹran ẹlẹ́jẹ̀, ẹran tó pa pẹ̀lẹ́jẹ̀, torí pé máa ti fọ́ orí rẹ̀, wọ́n tún wá fi lẹ̀ kẹ́jẹ̀ kóró pọ̀ mẹ́ran kí kílò rẹ̀ ó lè bá a pọ̀. Akramakumullah, àwọn ọmọ ìyá wa tó wà ní Yúróòpù yẹn, àwọn òríbi tí wọ́n ti pẹran, ó lè fowó rẹ̀ ránṣẹ́ sẹ́yìn lé. Ẹ dákun, ẹ bẹ̀rù Allah. Sẹ́mi pé bẹ́ẹ̀ náà wọ́n máa ń ṣe zakatul fitr, yóò fowó rẹ̀ ránṣẹ́ sí ilé, ẹ bẹ̀rù Allah. Bẹ́ẹ̀ náà ní tọ́ka ni wọ́n bá bímọ tó fẹ́ pẹran àkíkà, yóò fowó ránṣẹ́ lé, ẹ bẹ̀rù Allah. Ìwọ tán kówó ránṣẹ́ sí, má sọ pé ẹrú Allah ni ọ́, a sì fẹ́ pẹran léyà fún Allah, tó bá jẹ́ kí ló burú ń bẹ̀, ó buyọ̀. Má dàn wò, ẹ bẹ̀rù Allah. Wáyé o, tó burúkú ẹ fẹ́ràn léyà ń ṣe súyà, tó bá wọ ọ́fíìsì, kò sí ní tó burú ń bẹ̀ láti má jẹ ẹran tútù, torí pé súyà yẹn ẹran tútù ni. Mẹ́díkàlì wọ́n sì ní kéèyàn máa jẹ́ pọ̀, ó lè fa kánsà. Torí ẹ̀ kò burúkú ó ṣe ná. Bẹ́ẹ̀ pé bíbọ̀ tí wàá jiná kẹ́ sakọ́ gbẹ díẹ̀ kẹ́ ṣẹ̀ṣẹ̀ wá ṣe ń súyà, kọ́ ọ má bàa ṣe rẹ léṣe, kọ́ ọ má jẹ ẹran dáràn. Akramakumullah. Wáyé o, kò burú tẹ́ bá lọ Eid gbọ̀nà yìí kẹ́ gbọ̀nà míì padà. Sunna nabi Muhammad sallallahu alayhi wa sallam ni. Onínú dúdú yóò yóò ẹjọ́ wá sópin jọ ọdún. Ọ̀pàdé pẹ̀lú ọ̀tá rẹ̀ tó ń yàn lódì, ẹni tó nínú wọn ṣe asalaamu alaykum, asalaamu alaykum. Ọkùnrin ọkọ̀ dètí ni sọ́dà bẹ́ẹ̀, kọ̀dà bẹ́ẹ̀. Wa alaykum salam wa rahmatulahi wa barakatu. Ó tó dá mẹ́ta tẹ́ ń ríra tẹ́ kíra o. Ó tó dá mẹ́ta, Allahu akbar, àwọn ọmọ ńkọ́, masha Allah. Ọ̀parí àbí ọ̀parí? Ọ̀tẹ̀ tán, jọ tán, njẹ́ ọdún má bẹ orí tẹ́ wò bí ìlànà àwọn bídíà kan. Njẹ́ ọdún wọn lọ orí tẹ́. Subhanallah, ọjọ́ tí èso ọjọ́ ọdún bẹ́lẹ̀ lórí tẹ́ o. Ìjọ ọdún ọjọ́ ọdùnnú, ẹ wá lẹ fẹ́ rántí ikú. Ẹ dákun, ẹ máa rántí ikú gbogbo gbà. Ẹ fi tọ́jú ọdún lẹ jẹ́ kí kọjá ayyamu aklin wa shurbin wa dhikrillah, ọjọ́ jíjẹ mímu àti rántí Allah. Akramakumullah, wọn lọ dá kama kíra wa kú ọdún. Taqabbalallahu minna wa minkum salihal a'mal. Bákan náà ọ̀dà Ká máa péjọ jẹun, torí pé àlùbáríkà máa ń bẹ́ńbẹ́. Oúnjẹ èèyàn méjì yóò tó èèyàn mẹ́ta, èèyàn mẹ́ta ó tó èèyàn mẹ́rin. Ẹ má jẹ́ ajẹ́ ọ̀dá nìkan jẹ́. Ẹ pè àwọn èèyàn, ẹ wá jẹun. Ẹ lè sí oúnjẹ kí ẹni oúnjẹ ọ̀sán o, lónìí ọjọ́ ọdún o, ọ̀dọ̀ wa lẹ́tì wá jẹ ní mọ́ṣáláṣí báyìí. Ọ̀dà ìbẹ́nu kan tí máa ń pè fún fẹ̀. Ẹni tó bá fẹ́ lọ sọdún nílùú wọn tó fèkó sílẹ̀, kò sí nǹkan tó burú wípé ká ẹ fèkó sílẹ̀ ká ẹ lọ sílùú yín ká ẹ lọ sọdún. Àmọ́ ká ẹ má fèkó sílẹ̀ pátápátá yányá. Àwọn kan náà kàn sọdún lẹ́kọ̀ọ́, lẹ́kọ̀ọ́ náà kọ́ máa rọ́ kẹ̀kẹ́ fáwọn mùsùlùmí pé wọ́n ń sọdún. Wọ́n máa yẹ pé gbogbo wa lọ àfìlú lẹ̀fẹ́ tí èsè mùsùlùmí wọn láwọn dà. Ẹsẹ̀ kí gbogbo wa sá lọlé, ilé òsè gbé ọdún nìkan la máa lọlé. Sọdá abẹ́ sèèyàn dáadáa ni ọ́ è lọlé àfi lọ́jọ́ ọdún. Akaramakun kò sí kan máa lọ lu yín o, máa lọ lu yín gbogbo gbà, gbogbo gbà tó yé ha. Akramakumullah, ẹ má nana kúnà o nítorí pọ́dún ló dé o. Ẹ má lólokúlo nítorí pọ́dún ló dé o. Ẹ rántí pé gbogbo ẹ̀ lÓlúwa ṣèṣirò fún wa lórí ẹ̀. Ká bẹ̀rù Allah. Ẹ má fi ẹ̀ṣẹ̀, ẹ má fi sọdún o. Àwọn àlọ́ máa pelére wípé torí pé ẹ̀ ń sọdún léyà lórí kíni ó tiẹ̀ máa ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn ìlú. Wọ́n á pelére, gbogbo owó tó yẹ kẹ́ kó lọ lu yín kẹ́ fi túlù yín ṣe, wọ́n á pelére 12 million. Ìlú mi wàláì tí wọ́n bá ná 12 million síbẹ̀, ọmọ ìlú kan dàmà pé wọ́n tún lù sí. Ẹ wá lọ pelére kan, òun tún máa béèrè pé olówó lọ́wọ́ à ń lù yín, torí àwọn èlò ọ̀bì kan lásán ó ti kọ́kọ́ gba 12 million. Yóò tún máa béèrè polówó lọ́wọ́ àlù yín, ẹ máa ṣírò wọn. Ẹ ṣe rántí bàbá ńkòkò, ṣe rántí bàbá olóbì, ókè owó kòkó ló wọ́n wàá kó fún, owó òbí ló wọ́n wàá nà fún. Abẹ́rẹ́ rí nǹkan mẹ́rin. Akramakumullah, ẹ fowó tún lù yín ṣe, ẹ faná sí lù yín, ẹ sólà làǹpù ti wà, tẹ́kítẹ́ bá fà sí lù, gbogbo àwọn màmá bàbá ti ń gbèlù inú tí wọ́n dùn. Ẹgbẹ́ bọ́ ò kìí pọ̀ jù, ẹgbẹ́ sínú lù yín kó máa rómi dáadáa mu. Ẹ ràn àwọn ilé ẹ̀kọ́ tó bá wà lù yín, ẹ ràn wọ́n lọ́wọ́. Ẹ kọ́lé ọmọ òrukàn kalẹ̀ ń lù yín, ẹ kọ́lé kalẹ̀ fáwọn arúgbó. Àmọ́ pé àmọ́ apelére wípé mo fẹ́ dùn aráàlú, mo fẹ́ dùn wọ́n nú, ọbọ̀ orin mo fẹ́ pè, ọ̀gá ńlá mo fẹ́ pè, ọ̀dájú pé ẹ gbádùn. Torí di eléyìí, ẹja kíyè sára, ẹja kíyè sára, ọjọ́ ń lọ. Ńjọ́ mélòó la mọ̀ tó kùtà lò láyé? Mọ́sálásí mélòó ló ti kọ́ sílùú yín? Àwọn aláìní mélòó ló ti ràn lọ́ lù yín? Báwo ló ti ṣe rẹ̀ wọ́n lẹ́kún nílùú yín? Tó ẹja bẹ̀rù Allah. Ọ̀nbẹ nínú wa ẹni tó ti kú bọ́dún léyà ti ṣe dé yìí, lọ́wọ́ abẹ́ wọn kó wọn bò ń dín ẹran, kó wọ́n gbá epo kó gbá, kó dín ẹran kó dín, wọ́n wà lọ rọ ọtí. Wọ́n máa wá fẹ́ràn ṣèkejì ọtí. Bọ́dún léyà là ń ṣe. Ẹ̀ ń dáràn. Kọ̀tọ́ kọ̀tọ́ lábẹ́ òfin ṣẹ̀ríyà. Akramakumullah, ẹ bẹ̀rù Allah. Aṣẹ́wó tó ti bá ládéhùn kó pàdé rẹ̀, tẹ́ bá ti dájà sí ẹ̀pọ̀, nítorí pé ẹ máa pàdé lọ́dún yìí, bọ́kàn ti kú sọ́dọ̀ aṣẹ́wó nù. Bẹ́ẹ̀ ni ọdún lánàá lọ asọ́dọ̀ aṣẹ́wó ló dé sí. Àwọn fámílì ọ̀mà ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, ọ̀dọ̀ aṣẹ́wó ló wà, wọ́n tan jẹnẹrétọ̀, èéfín wá wọlé, èéfín jẹnẹrétọ̀ lọ pa wọ́n sínú ilé. Ọ̀dọ̀ aṣẹ́wó tó lọ ló kú sí, òkú rẹ̀ wọ́n wá gbé wá fáwọn ará ilé wọn. Ẹ jẹ́ abẹ́rù Allah láì jẹ́ pé bó níyàwó fún ọgbọ́dọ̀ lọ́ọ̀dẹ aṣẹ́wó. Aṣẹ́wó kìnnì ẹ̀yin náà gbó kọ̀ǹkọ̀ da aṣẹ́wó. Torí délé Olúwa ẹlẹ́dàá kó gbàdúrà wa o. Bílẹ̀ ya ti ṣe ń bọ̀ lọ́nà yìí, Olúwa kó sèmi pẹ̀lú yín lọ́kàn náà tí ó bá láyé, tí ó bá láyé, tí ó bá nídẹ̀ra. Níta fi sọdún náà, Olúwa ẹlẹ́dàá kó má fi wọ́n wa. Tá a bá wá rí i ṣe, Olúwa kó má kọ́ tì sí wa lọ́wọ́, kó gbà lẹ́sìn lọ́dọ̀ wa. Àwọn ọmọ ya wa tí wọ́n lọ ṣiṣẹ́ hajj láti gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńláyé, abẹ́ Olúwa kó fún wa ní sẹ́nàṣe, abẹ́ Olúwa kó gbà lẹ́sìn lọ́dọ̀ wọn, abẹ́ Olúwa kó mú wọn padà wá sọ́dọ̀ àwọn èèyàn wọn lálàáfíà. Olúwa kó má jẹ́ ká rí àrélù ní Mẹ́kà Kó má jẹ́ àrí àjálù ní Madina, kó má jẹ́ àrí àrílù àjálù níbikíbi. Olúwa, bó ti ṣe ṣọ́ wọn lọ lálàáfíà, ṣọ́ wọn bọ̀ lálàáfíà, kó wọn bá wọn tí wọ́n fi sílé náà lálàáfíà. Ẹni tó ti lọ rí, Olúwa dákun má ṣe lálọ́mọ fún wa. Ẹni tí ò tí lọ rí, Olúwa dákun má ṣe léèwọ̀ wọn. Olúwa ẹlẹ́dàá wa, gbogbo dáadáa dáadáa eléyìí tí wọ́n máa ní láyé ní dáadáa, Olúwa kó fún wa. Dáadáa dáadáa talqiyama, Olúwa kó fún wa. Olúwa kó là wá, kó gbà wá níbi ìyà náà, kó foríjì àwọn òbí wa, kó foríjì gbogbo àwọn òkú mùsùlùmí. Gbogbo gbàtà náà bá máa bẹ láyé, Olúwa kó jẹ́ ká máa bẹ lórí al-Islam. Gbogbo gbàtà Olúwa bá gbẹ̀mí wa, kó gbẹ̀mí wa lórí al-iman. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.